Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Oya, oya, oya. Èmi Taofiki. I'm not talking about you. Èmi Taofiki ọmọ Abdul Aziz. Bàbá ti ṣèlérí. Mo ti lọ́mọ yíyá. Ẹni ní sẹ́bà ló bẹ́. Mo ti fèèyàn mímọ́ ṣọ́rọ̀. Yeah. Mo ti dá ọ̀lẹ́ ayé. Yeah. Yeah. Mo ti dá ọ̀lẹ́ ayé. Mímọ́ ṣọ̀rọ̀. Mo ti dá ọ̀lẹ́ ayé. Mo ti dá ọ̀lẹ́ ayé. Ibi mọ́mọ́ náà wà mí. Ọmọ yọmọ sí mi. Mo ti dá ọ̀lẹ́ ayé. Mr. Jẹ́gẹ́dẹ́, Rísí náà ti ń kọ́ mi jẹ. Àwọn olùbẹ̀rẹ̀ kò jẹ́ àríkò ní gẹ́gẹ́ ìjẹ. Àtàlọ́ bá ṣàmọ̀ kúrò lọ́dọ̀ mi. Ṣùgbọ́n ègé ṣìṣẹ́ńtẹ̀ ẹni òdòdó ẹni òjá o. Bóyá kíjẹ́ mi bá kẹ̀kẹ́. Èmi ọmọ mọ́ni, ọmọ SB, ṣé o máa kọ́lé? Mo ti mọ lásán, ọmọ ayé orí, ọmọ ọ̀tún ọlá, ọmọ tẹ́gà, ọmọ bash, ọmọ everybody. Mo ti fẹ́ yàn mí máa ṣọ́rọ̀. Yeah. Owó ọmọ mi ni.
Well, ladies and gentlemen, the studio access to X40. After a wonderful performance by Junior Boy featuring the legend now I see next to that top son.
Ó dẹ̀ dùn, ọmọ mi ní ìjẹ́ ràn lọ́wọ́, òun náà lè máa ràn lọ́wọ́.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.